Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò. Ètò yìí máa dúró lórí ipe kí àwọn ọmọ Yorùbá ká ṣe ọkàn gírí, kí àwọn ọmọ Yorùbá Nation ká ṣe ọkàn gírí. Gbogbo èyí tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa àwọn ọmọ ogun Yorùbá Nation tó wà ní àhámọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe ọkàn gírí. Kí n tó bẹ̀rẹ̀ ètò náà, màá fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac, Jacob máa fi ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, ọ̀págun Israeli, agbára tó ju gbogbo agbára lọ, mímọ́ jùlọ Ọlọ́run, a dúpẹ́ orí gbogbo. Jọ̀wọ́ tẹ́ ọgbọ́pẹ́ gbàyìn wa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Olúwa Ọlọ́run mi, yẹ ètò náà sí mímọ́. Gbogbo àwọn ọmọ Yorùbá tó dúró lótìtọ́ lódodo fún ìrìn àjò ti orílẹ̀-èdè Yorùbá náà, yẹ ẹnìkọ̀ọ̀kan sí mímọ́, gbé agbára wọ ẹnìkọ̀ọ̀kan. Gbogbo ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, ẹ̀mí ojo, gbogbo ẹ̀ kó dìfibú, kó dìfiré. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn wa. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ọ̀run kó gbé agbára wọ̀ ọ́. Ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun agun ọ̀run kó dúró tì láti ṣiṣẹ́ náà ní àṣeyege. Òun àti gbogbo àwọn tó dúró tì tó ń jọ ṣiṣẹ́ náà, ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun agun ọ̀run kó dúró tì wọ́n, máa ṣe aṣíwájú alátìlẹ́yìn wọn, má dojú tì wọ́n. Gbogbo ohun tó lè tako iṣẹ́ tí wọ́n ń ṣe, ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun agun ọ̀run kó mú kúrò lọ́nà. Ìyá orílẹ̀-èdè Yorùbá náà sí mímọ́, ṣe aṣíwájú. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò yìí máa dúró lórí pé kí àwọn ọmọ Yorùbá tá a dúró pẹ̀lú ọkàn mímọ́, tá a dúró pẹ̀lú ìfẹ́, tá a dúró bí akọgun, wípé ká ṣe ọkàn gírí. Akọgun kì í ṣe ojo. Ohun tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èyí tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mú àwọn ọmọ ogun Yorùbá, bó ṣe yẹ kó rí náà ló rí, nítorí pé irú nǹkan báyìí, orílẹ̀-èdè tuntun tó fẹ́ ti ara orílẹ̀-èdè ńlá jáde, àwọn nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀, Ọlọ́run fi ń kọ́ wa bí wọ́n ṣe ń ṣe ìlú ni, nítorí pé nínú assignment tó wà nílẹ̀ fún wa ní ìsìn, eléyìí tó ṣẹlẹ̀ ní ìsìn, assignment kékeré ni, nítorí pé àwa tá a fẹ́ kọ́ orílẹ̀-èdè pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú òye, àwa tá a fẹ́ kọ́ orílẹ̀-èdè tó yẹ pé orílẹ̀-èdè alágbára ni, àwọn nǹkan báyìí tó ṣẹlẹ̀ yìí, a gbọ́dọ̀ jẹ́ kí kó tẹ̀ wá mọ́lẹ̀. Àwọn irú nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ kí wọ́n mú àwọn akọgun, àwọn ológun orílẹ̀-èdè Yorùbá, a gbọ́dọ̀ jẹ́ kó tẹ̀ wá mọ́lẹ̀, nítorí pé ẹni tí Ọlọ́run tó bá fẹ́ gbéga, Ọlọ́run máa ń kọ́ wọn mọ́ ṣe ń jagun. Nínú ìwé mímọ́, Ọlọ́run sọ pé tóun bá fẹ́ mú àwọn bàbá bàbá wa kí ìrìn àjò tí wọ́n rìn yẹn, tóun bá fẹ́ kí wọ́n rìn lọ́dún kan lásán, òun lè ṣe. Tí Ọlọ́run bá fẹ́ kí wọ́n rìn ní ọ̀sẹ̀ 2 lásán, Ọlọ́run lè ṣe. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé kí gbogbo àwọn bàbá wa tó wà láginjù tó ń bọ̀ láti oko ẹrú Íjíbítì, Ọlọ́run pé kí wọ́n lè jẹ́ akọgun. Ó wà lára ìdí tó ń ṣe gbé wọn gba aginjù tí wọ́n fi lò 40 years. Ìrìn àjò tó yẹ pé kò yẹ kó ju ọ̀sẹ̀ 2, ọdún kan lọ, ọ̀sẹ̀ 2, oṣù mélòó kan lọ. Ọlọ́run pé tìtorí àwọn tí ò mọ bí wọ́n ṣe ń jagun ló ń ṣe gbé àwọn bàbá bàbá wa ń gbà yẹn, òun gbé wọn gba aginjù so that a máa kọ́ bí wọ́n ṣe ń jagun. Tẹ́ bá wo bí ìtàn àwọn bàbá bàbá wa ń gbà tó ń bọ̀ ní oko ẹrú ti Upper Egypt, òní Upper Africa, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ni wọ́n bá jagun. Ara nǹkan tí wọ́n kọ sínú ìwé ìtàn ni pé ńgbà tí àwọn bàbá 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 wa ń gbà yẹn tán bá lọ sógun, ẹyọ kan nínú àwọn tó lọ sógun yẹn, nǹkan kan ò ní ṣe, nítorí pé Ọlọ́run dúró tì wọ́n. Ọlọ́run kọ́ wọn bọ́n ṣe ń jagun. Ọlọ́run ò fẹ́ orílẹ̀-èdè ojo. Ọlọ́run ò fẹ́ orílẹ̀-èdè tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀, kò mọ, wọn mọ bí wọn mọ ọ̀nà àbáyọ. Ọlọ́run fẹ́ kọ́ wa ipe báyìí ni ojú ogun ṣe rí, àwọn ìgbésẹ̀ tẹ́ máa gbé nínú ohun tó ṣẹlẹ̀ yìí, àwọn ìgbésẹ̀ tá máa gbé, àwa fúnra wa máa rí pé ó tún fún wa ní ọgbọ́n àti ìmọ̀ bá a ṣe máa ṣe ìlú wa. Ẹ jẹ́ ká imagine àwọn ọmọ ogun wa, kó jẹ́ pé wọ́n wà ní training, kọ́ lọ pé wọ́n ń training àwọn ọmọ ogun. Ṣé wọ́n pé gbogbo èyí tí wọ́n ṣe sí wọn yìí nínú training, nínú drilling, èyí tí wọ́n ń pè ní military drilling, wọ́n máa experience èyí tó le jù báyìí lọ nínú drilling, nítorí pé yẹn wọ́n lè sọ pé kí wọ́n sá 20, wọ́n lè sọ pé kí wọ́n sá 5 miles, ṣe press up, ṣe push up, ṣe lè ṣe yẹn. Ẹ jẹ́ ká kà síbi pé wọ́n ń train àwọn ọmọ ogun wa lásán ni, just training, wọ́n ń train àwọn ọmọ ogun wa, nítorí pé àwa a fẹ́ build ọmọ ogun tó ju ti gbogbo orílẹ̀-èdè míì lọ.
So ojú tá gbọ́dọ̀ fi wo ohun tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run fúnra ẹ̀ ló ń train wa, nítorí pé àwọn ọmọ ogun wa ní ìsìn wọ́n yìí máa go through a lot of training. Wọ́n yìí máa kọ́ wọn bọ́n ṣe ń gbébọn, bọ́n ṣe ń ṣe everything. Ara training yẹn ló wà nílẹ̀ ní ìsìn. Ohun tí wọ́n ṣe sí wọn kò dáa. Orílẹ̀-èdè àwọn tó ṣiṣẹ́ yẹn, ọ̀run máa bá wọn wí. Bẹ́yìn ò bá wọn wí, ọ̀run ti ń bá wọn wí already. Gbogbo ohun tí wọ́n ṣe sáwọn ọmọ ogun wa yẹn, bẹ́yìn ò bá wọn wí, ọ̀run ti ń bá wọn wí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. So ẹ yẹ ká mọ̀, ẹ má yẹ kó fà wá sẹ́yìn, torí pé àwọn kan máa sọ pé, "Ah, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ah, ẹ̀hún eléyìí lásán." Ó lè kó rẹ̀wẹ̀sì bẹ́ẹ̀ lómi. No, Ọlọ́run ò fẹ́ rú, Ọlọ́run bá rú èèyàn báyẹn ṣe, kò ń bá ṣe òwò. Ẹni tó ń bá ṣe òwò ni èèyàn bíi Dáfídì, èèyàn bíi Joshua, èèyàn bíi Mose, èèyàn bíi Samuel, àwọn wòlíì tó lágbára. Irú wọn ni Ọlọ́run máa bá ṣe òwò. Ọlọ́run bá ojo ṣòwò. Nǹkan kan kékeré ṣẹlẹ̀, ẹ wo àwọn fake medias. Nǹkan kékeré tó ṣẹlẹ̀, àwọn fake medias tí ò wọ́n ní, wọ́n lẹ́ experience, wọ́n mọ bí wọ́n ṣe ń build orílẹ̀-èdè. Wọ́n rò bí láti build orílẹ̀-èdè kákan lọ sí wọ́n tiẹ̀ in any way, wọ́n tiẹ̀ ní wọ́n ní experience, wọ́n mọ bí wọ́n ń build orílẹ̀-èdè. Ọlọ́run ti yan aṣíwájú tó máa tọ́ wa sọ́nà. Ẹ máa rí pé ó gbé ìgbésẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kí ni àwọn fake media ń ṣe? Ẹ máa rí pé wọ́n ń ṣe Yorùbá Nation. Èèyàn tó jẹ́ pé ó sọ pé òun jà fún orílẹ̀-èdè, òun jà fún òmìnira orílẹ̀-èdè ẹ̀, tó tún gbé ogun ti òmìnira yẹn, automatically traitor wọn máa ń perú àwọn yẹn, traitor wọn máa ń perú àwọn èèyàn báyẹn. Ẹ ìyà dẹ̀ wà fún traitor. Traitor wọn ń perú èèyàn báyẹn, ìyà wà fún wọn. Ẹ̀ ń jà, ẹ̀ ń sọ pé ẹ fẹ́ òmìnira, ẹ rí ẹni tí ó ti ṣiṣẹ́ òmìnira sílẹ̀, ẹ tún ń gbé ogun ti òmìnira. Táwa ní ọ̀tá orílẹ̀-èdè Yorùbá? Àwọn ọ̀tá orílẹ̀-èdè Yorùbá lè rí àwọn tó yẹ pé wọ́n ń dúró fún ìṣubú iṣẹ́ tí màmá wa Modúpẹ́ Onítìrí ń ṣe. Wọ́n ń dúró fún ìṣubú ẹ̀, òun làwọn fi ń ṣe, òun làwọn fi ń yọ̀. Ẹ ti rí ẹ, kò nídìí kéèyàn jọ́jú wọn mọ́. Èèyàn ti rí irú èèyàn tó ń jẹ́. Èèyàn ti ẹ tẹ́ bá ti rí irú èèyàn tó ń ronú báyẹn, ẹ ti mọ irú èèyàn tó jẹ́. Kò nídìí kéèyàn sọ̀rọ̀ nípa ẹ̀ lọ títí mọ́. Ẹ ń jà fún òmìnira ìlú kan, èèyàn kan dẹ̀ ti ṣiṣẹ́ yẹn dé ojú àlà. Ẹ̀yin wá dúró, ẹ̀ ń wò ó pé gbogbo mistake tó bá jáde, òun lẹ́yìn máa fi sọ̀rọ̀ against ẹ̀. Gbogbo mistake tó bá ṣe, òun lẹ́yìn máa fi sọ̀rọ̀ against ẹ̀. Well, ẹ̀yìn ni ọ̀tá máa ń wà, so ẹ̀yìn náà lẹ máa wà, nítorí pé ẹ fẹ́ ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá. So ẹni tó bá ń wo iṣẹ́ tí ọmọnìkejì ẹ̀ ń ṣe, tó wá ń lò, tó ń wò látẹ̀yìn, tó yẹ pé tiẹ̀ ní pé tó bá ti ṣe mistake, ah, àwọn fake media sábà gbé gbogbo wọn bá wọn á dìde, "Ah, Onítìrí ti ṣe mistake o, ẹ wo nǹkan tó ṣe o." Báwo lẹ ṣe ń ronú? Ẹ jókòó kẹ́ ronú. Tí yóò bá sí mistake, ẹ ní lè sọ, ẹ ní lọ́rọ̀ sọ. Ṣùgbọ́n tí bá ti rí pé nǹkan kan ṣẹlẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ ẹ ń lo ìṣubú ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá, ẹ ń lò ó láti máa fi ṣe yẹ̀yẹ́, láti máa fi accuse èèyàn. Ẹ jókòó kẹ́ ronú, irú èèyàn wo ló ń ronú báyẹn? Irú ẹ̀mí wo ló ń lò yín? Ìyẹn wọ́n ń pè ní ẹ̀mí èṣù, ẹ̀mí Judas. Kí ni wọ́n ń pè ní ẹ̀mí Judas? Kí ni ẹ̀mí èṣù? Òun ni wọ́n ń pè ní olùfisùn. Olùfisùn mí ní èṣù, mí ní tó máa pé ẹ̀hún devil, mí ní devil.
Ó ní olùfisùn, accuser, ẹni tó máa accuse àwọn ọmọ Ọlọ́run níwájú Ọlọ́run. Tẹ́ bá wo ní Book of Job, Èṣù ó lọ accuse Job níwájú Ọlọ́run ni. Bẹ́ẹ̀ náà lẹ́yìn fake medias, ẹ̀ ń dúró ẹ̀ fún iṣẹ́ tí ọmọ Yorùbá bíi tiyín, tí ò mọ̀ yín rí, tí ò délé ẹ rí, tí ò jóúnjẹ ẹ rí, tí ò mọ́mú ẹ rí, tó yẹ pé iṣẹ́ kan ló kàn ń ṣe. Ẹ jẹ́ ká tú àwọn èèyàn wá sílẹ̀ lóko ẹrú. Ẹ ń dúró de mistake tó bá ṣe, ẹ di olùfisùn. Ìyẹn wọ́n pè ní èṣù. Èṣù ni wọ́n pè ní olùfisùn. Ó mì pé ẹ di ọmọ èṣù. Ẹ ń wò ó, ẹ ń wo iṣẹ́ tí iṣẹ́ tọ́nà ọ̀run èèyàn ẹ pé mo fẹ́ tú àwọn èèyàn mi sílẹ̀ lóko ẹrú o. Ẹ̀yin wá ń wò ó, ẹ wá fi tí nǹkan tí wọ́n bá tí wọ́n tó gbà wọ́n mọ àwọn èèyàn kan ní Àkúrẹ́ ẹ onítìrí oní ẹ̀hún àwọn èèyàn Onítìrí ni. Ẹ máa bẹ̀rẹ̀ sí ẹ máa di olùfisùn wájú Ọlọ́run. Ẹ ronú pìwàdà. Ìdájọ́ olùfisùn ó lé o. Ìdájọ́ ikú àti iná ni olùfisùn. Èṣù ló ń jẹ́ olùfisùn. Ìdájọ́ ikú àti iná ó ní ìdájọ́ olùfisùn. Ẹ̀ ń wò ó bí nǹkan kékeré, ṣùgbọ́n náà ò báyàn ṣeré o. Ọlọ́run sọ pé nípa ọ̀rọ̀ tó sọ àti ohun tó rò àti ìṣí ẹ, òun la máa fi dẹ ẹlẹ́jọ́. Tí wọ́n bá tó bá tí wọ́n bá wọ́n fẹ́ tọ́nà, tí ó bá yẹ pọ̀ èní lọ́jọ́ ìdájọ́, kí ló fẹ́ sọ fọ́lọ́run? Kí ló fẹ́ sọ pé Onítìrí yẹn ṣe fún ẹ náà? Kí ni wàá sọ fọ́lọ́run? Ẹ tó wá pé àrùn ìránṣẹ́ ó máa ń jà fún òmìnira orílẹ̀-èdè ẹ, Yorùbá Nation. Ìránṣẹ́ yìí, Onítìrí aránṣẹ́ láti kó àwọn èèyàn yọ nínú àjàgà tó wà lọ́rùn wọn. Kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́ tó fi bẹ̀rẹ̀ sí crucify ẹ̀? Kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́ tó bẹ̀rẹ̀ sí ní castigate ẹ̀? Kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́ tó fi di Judas sí lọ́rùn? Kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́ tó fi jẹ́ pé ìwọ ni olùfisùn? Ó mì pé ìwọ lọ́mọ èṣù. Kí wàá sọ fọ́lọ́run? Ah, iṣẹ́ tó ń ṣe yẹn, iṣẹ́ tó ń ṣe kò yí ẹ, o ò mọ bó ṣe ń ṣe, o ò mọ bó ṣe ń tò. Tí wọ́n bá sọ fún yín pé ẹ̀yin ẹ gbé plan tí yín jáde, ká tiẹ̀ wo bí plan tí yín ṣe rí, ẹ tiẹ̀ gbé gbèsè tí yín ká wo bí tí yín ṣe rí, ẹ lè gbé plan jáde, ẹ lè ṣe anything. Ṣùgbọ́n onígbé tí yín ní pé kẹ́ máa ṣe olùfisùn, kẹ́ máa castigate ẹ̀ńtọ́ lọ́rùn. Ìdájọ́ olùfisùn, ìdájọ́ tọ́nà máa dá olùfisùn, ìdájọ́ tó ń dá èṣù, tó ń dá fún Judas, òun náà wọ́n máa dá fún olùfisùn. Wàá tender proof ẹ̀ wájú Ọlọ́run. Kí ló dé tó fi ń castigate ẹ̀? Wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé okay, kí ni plan tí wọ́n ní tó bá lọ pé o castigate, òun crucify ẹ̀ obìnrin yìí? Wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé okay, kí ni plan tí wọ́n ní? Jẹ́ ká wo plan tiẹ̀, jẹ́ ká wo bóyá ọgbọ́n tiẹ̀ ó tún ju ti obìnrin lọ, jẹ́ ká wo bóyá plan tiẹ̀ ó tún dáa ju ti ẹ̀ńtẹ́ ń castigate, tẹ́ ń fi ẹjọ́ ẹ̀sùn ní gbogbo ọjọ́ yìí. Ẹ ronú pìwàdà. Yorùbá Nation ó ní nǹkan ṣe pẹ̀lú ìjọba Ọlọ́run. Ibi nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ nìyẹn o. Àwa ni ọmọ Judah. English nìyẹn. Yorùbá, Yehuda àti Yorùbá is the same. Modern name ní Yorùbá. Yehuda ni wọ́n mọ̀ wá sí tẹ́lẹ̀. Ó ní ancient, ara àwọn ancient Hebrew tá a máa ń lò kí wọ́n tó bẹ̀rẹ̀ sí create modern Yorùbá. Ó ní Yehuda. Ẹ gbọ́, Yorùbá àti Yehuda, ẹ wò, ẹ kọ sílẹ̀, the same, almost the same alphabet, almost the same pronunciation. Àwa ni ọmọ Yorùbá, Yehuda, ọ̀kan lára ẹ̀yà 12 Israeli, ẹ̀yà ọba. Ọlọ́run sọ pé, "I will save the tent of Yehuda first. I will save the tent of Yoruba first."
Nítorí pé Ọlọ́run fẹ́ lò wá fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórílẹ̀‐èdè ayé. So ìdájọ́ ẹ, ó máa ohun tó máa fi dẹ́ lẹ́jọ́. Iṣẹ́ Yorùbá tó rí, ojú lásán ló fi ń wò. Kò sí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé tí ọba òkè ò mọ̀ sí. Kò sí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé tí ọba òkè ò ní ọwọ́ sí. Òun ló ń fọba jẹ, òun ló ń yọ ọba. Ọlọ́run ló ń sọ bí orílẹ̀-èdè ṣe máa rí. So orílẹ̀-èdè Yorùbá kì í ṣe ohun ara, ohun ẹ̀mí ni. So ó wà lára nǹkan tó máa fi dé ẹlẹ́jọ́. Ẹ ronúpìwàdà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá tó yẹ pé ohun tó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti mọ́kàn, wọ́n ti eléyìí nǹkan mìíràn tún ní o. Ẹ mú ọkàn tiwa ní pé ẹ jẹ́ ká gbàdúrà, ká gbàwẹ̀, ẹ jẹ́ ká contribute. Ìwé mọ́ pé owó ni kẹ̀kẹ́ ìyìn rere, owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Ẹ jẹ́ ká contribute sí òmìnira account. Ẹ máa rí pé bá a ṣe ń contribute náà lágbára ṣe ń pọ̀ sí. Ohun gbogbo tá a ṣe nípa contribution wa sí orí sí òmìnira yìí, gbogbo ẹ̀ ló máa wà lákọọ́lẹ̀. Kì í ṣe ní ayé lásán, ó máa wà lákọọ́lẹ̀ ní ọ̀run, torí pé kí ni? Ìjọba Ọlọ́run la ń create sáyé. Wọ́n pé as it is in heaven, let it be done on earth. The kingdom of God, àwọn èèyàn Ọlọ́run náà ló máa create kingdom yẹn. Jésù sọ pé the kingdom is within you already. Ìkànnì Jésù sọ pé the kingdom is within you. Ẹ̀yin nísìnyí, ìjọba yẹn ti wà nínú yín. Ara ìjọba yẹn la ń create. Ìjọba Ọlọ́run orílẹ̀-èdè ayé ló wà, kò sí lọ́run. Àwọn èèyàn tó máa ń parọ́ pé èèyàn máa fò lọ sọ́run, irọ́ wọn ń pa fún yín. Ọlọ́run ti ní ìjọba ẹ̀ lọ́run. Ọlọ́run pé bá a ṣe ń ṣe ní ọ̀run kí wọ́n ṣe láyé. Ìdí rèé tẹ́ fi rí Yorùbá tó dìde, ó dìde nígbà ìkẹyìn. Ìgbà ìkẹyìn la wà, ìgbà ìdájọ́ ti súnmọ́lé. Ìwé wọn bó tẹ́ bá ti rí gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti tó yẹ kí wọ́n ti ń múra láti jagun, Ukraine, Russia, Israeli, Syria, Iran, ọ pé ìgbà ìkẹyìn lẹ́rí yẹn. Ìjọba Ọlọ́run ti fẹ́ wọlé nìyẹn. Orílẹ̀-èdè Yorùbá, ìjọba Ọlọ́run ni. Ẹ má banú jẹ́. Drilling lásán ni àwọn military wa ń ṣe. Tọ́ bá wà ní training, wọ́n máa ṣe drilling jù yẹn lọ. Dó wọ́n molest wọn, ṣùgbọ́n ọ̀run ti ń punish àwọn tó molest yẹn. Bá a ṣe wà ní ìsìn, àwọn ogun ọ̀run ti ń punish wọn. Àwọn ogun ọ̀run á tú wọn sílẹ̀ níbi tán wà. So ẹ jẹ́ ká ṣọkàn gírí, ẹ jẹ́ ká fi ọwọ́, ẹ jẹ́ ká fowó sínú òmìnira account. Ẹ jẹ́ ká gbàwẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Ọba òkè ó ti parí iṣẹ́. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristo lè Olúwa Ọlọ́run, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. Tẹ́ ọ pẹ́ gba yín wa. Lọ́run mi, ìwọ ló dá májẹ̀mú fún àwọn bàbá bàbá wa. Ọ pé nígbà ìkẹyìn, ìwọ yóò rántí ìlérí tó ṣe fún Abraham, Isaac, Jacob. Ìwọ yóò tú wa sílẹ̀ lóko ẹrú. Ìgbà ìkẹyìn náà la wà yìí, Olúwa mi. Ìdí rèé tó ṣe gbé orílẹ̀-èdè Yorùbá Nation tó fi gbé dìde. A ti fi ẹ́ ṣe aṣíwájú alátìlẹyìn orílẹ̀-èdè Yorùbá náà. Ẹ̀mí rẹ, ìjọba rẹ kó jọba níbẹ̀. Ìjọba èṣù, ẹ̀mí kẹ́mi ayé kó má lè gbérí níbẹ̀. Gbogbo ogun tó lè fẹ́ dìde sí orílẹ̀-èdè Yorùbá náà ní ọjọ́kọ́jọ́, nígbàkigbà, ẹ̀mí rẹ, idà ìṣẹ́gun agan kó máa dènà ṣẹ́gun. Àní ẹ̀mí rẹ, idà ìṣẹ́gun agan kó má jẹ́ káwọn orílẹ̀-èdè àjòjì, kó má jẹ́ kí wọ́n lè kó àìsàn wọbẹ̀, kó má jẹ́ kí wọ́n lè kó ogun wọbẹ̀, kó má jẹ́ kí wọ́n lè kó ibi wọbẹ̀. Ẹ̀mí rẹ kó máa ṣalábò ìránṣẹ́ rẹ, àní ẹni tó yàn. Mo dúpẹ́ Onítìrí Abíọ́lá. Ọ̀run kó dúró tì í, ẹ̀mí rẹ kó dúró tì í, Holy Michael, Holy Gabriel, Raphael, àwọn ogun ọ̀run tí wọn kì í dágbére, wọ́n dúró ti òun ọmọ gbogbo àwọn tó ń jọ ṣiṣẹ́ náà. Àní okùn agbára méje látọ̀run méje fi so wọ́n lámú, fi dè wọ́n lámùrè. Èṣù ayé kó má lágbára lórí wọn. Sọ wọ́n di akọgun tí èṣù ayé ò lè dojúkọ. Àní Ọlọ́run mi, àní ṣe mo dúpẹ́ Onítìrí Abíọ́lá, ṣé ní ọba àwọn ọba, ṣé ní ọba àwọn pírẹsidẹ́ǹtì. Àṣẹ tó bá pa fún wọn ní kó máa tẹ̀lé, kó má kọ̀ lóhùn lórúkọ Kristi. Gbogbo ohun tó bá nawọ́ sí, àní Ọlọ́run mi, nípa ti orílẹ̀-èdè Yorùbá náà, àní ó ní kó máa tó lọ́wọ́ Gbéga, tàn mọ́lẹ̀ sígbèsí ayé ẹ̀.
Gentlemen, the national anthem of the newly formed nation.
Ọlọ́run mi, ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀, orí ọ̀fẹ́ tí wàá bá tí ọmọ tí Ọlọ́run máa ṣọlọ kó bá léyìí tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nínú ẹ̀mí, ìjọba orílẹ̀-èdè Yorùbá, ìjọba Ọlọ́run tọ́lọ́run fẹ́ build tí yóò jọba ní gbogbo orílẹ̀-èdè ayé ni. So ohun tó ń ṣẹlẹ̀ níwájú wa, ohun ẹ̀mí ni. Gbogbo èyí kí wọ́n mú àwọn ọmọ wa, training lásán là ń ṣe. Ayé ò tí ì rí nǹkan kan. Ohun tó bá máa dáa, bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run fúnra ẹ̀ máa ń train àwọn èèyàn bọ́n ṣe ń jagun. Ọlọ́run kò bímọ ojo, Ọlọ́run kò bímọ ọ̀lẹ, Ọlọ́run kò bímọ tí ò ní ìmọ̀, tí ò ní wisdom. Nínú ìṣẹ̀lẹ̀ òun ni ọgbọ́n àti ìmọ̀ ti ń jáde. Nínú ohun tó bá ṣẹlẹ̀ síyàn, òun ni ọgbọ́n àti ìmọ̀ ti ń jáde. So gbogbo ohun tí a ń go through ní ìsìn, Ọlọ́run fi ń build wa láti build a strong nation tó máa jọba lórílẹ̀‐èdè ayé. Kí Olúwa kó bùkún fún wa. Àmín lórúkọ Kristi.